Làbákẹ́, gbogbo àwọn tí mo ní kó pín ẹrù yìí fún ni kò fún o, kò fún bàbá, kò dẹ̀ kó ti màmá náà lọ fún wọn, ṣó ti gbọ́?
Ń jíṣẹ́.
Bó ṣe pé wàá máa pín ẹrù káàkiri lọ́dọ̀ wọn ikú àtijọ́ ẹ o.
Ń kó fún wọn.
Ẹ ìwọ tí ẹ ṣe bẹ́ẹ̀, wàá rí nǹkan tí máa ṣe fún ẹ. Kọ́ wá sọ fún mi bíbá yìí pé nǹkan tí mo kó fún ẹ o, ò kó jíṣẹ́.
Làbákẹ́, ó yá, ìgbà kí òun náà fi ṣòwò wọn.
Èmi nìkan àǹtí.
Èló wá ni wọn náà ń ṣọmọ bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ràn yín ní ẹ̀sìn ẹ̀sìn. Ẹ dákun bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ̀sìn ẹ̀sìn.
Ẹ jẹ́ dá padà jọ. N ò kówó sínú bra náà, ṣó fẹ́ kí kánsà mú ẹ ní?
Yóò sọnù ni.
Olóhùn aṣàánú ẹ̀ àti ó tó ti dẹ́kun, ìgbà wo ló fẹ́ já?
Bá ní kánsà àtọ́jú rẹ̀ náà ní sẹ́rọ̀wọ̀ yìí ó ṣe kókó yín fún Kàsálí.
Ó yá, tọ́jú ẹ̀ síbòmí, kò tètè máa lọ kílẹ̀ tó ṣú jàre.
Ẹ̀sìn ìní pẹ́ dé o. Ẹ dákun bá mi tọ́jú owó lẹ̀ o. Ẹ dákun ẹgbẹ́rún mi, ẹ dáàdì kan gbé.
Ó ṣe máa gbé owó wojú.
Ẹgbẹ́rún mi kan fi síbẹ̀. Ẹ ṣe dáadáa o. Mo mọ̀ jẹ́ kí kọ́ọ̀pù ní fò.
Pẹ̀lẹ́.
Àǹtí.
Ìwọ àti ẹ̀ lọ̀rẹ́ ìwọ
Èmi náà máa pè é pọ̀, ó yá máa lọ.
Tètè má lọ jàre.
Àǹtí ìní pẹ́ padà wá o. Àwa ti làágùn. Àwa gbà ní ìlú wa.
Olóhùn tó padà máa mí ìsọmọ yìí gan.
Ìwọ ló máa mí ìsẹ̀ kí n ti tèmi àti ti tiẹ̀.
Máa miss ẹ̀ gan o.
Ṣé mo pé wọ́n ló máa dé tó máa ní Làbákẹ́ o, ládàáná fún mi kíchìn lọ ṣe kíní kan oníranà wa rẹ̀ mi kú mọ̀ nǹkan tó mọ̀ sí i.
Àwọn náà ń ṣọmọ bí ọmọ dáadáa ní Làbákẹ́. Wo ìyẹn tiẹ̀ lọ, Bọ́lá lè ṣorí kódà ká máa gbọ́rọ̀ sọkọ wa lẹ́nu.
Kí ló rí?
O ò notice bínú Bọ̀dé ṣe ń dùn lẹ́ẹ̀kan, gbogbo bó ṣe ń pààkì àwọn èrò yẹn fún Làbákẹ́.
Òótọ́ ló sọ, but ó jẹ́ kí ìwọ náà understand ọ̀rọ̀ wọn family yìí. Wọ́n mú ọwọ́ ọ̀tẹ̀, mo kàn ń ṣe é nítorí kí n lè ní bùjókòó.
Ó kàn ń sọ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àdúrà kékeré báyìí ó bẹ́tà ìpè tó pọ̀, àti pé gbogbo àwọn èèyàn tó ń ṣe fún àwọn náà lẹ́lẹ́dàá wọ́n wé ọ̀dì ọ̀dà, Ọlọ́run máa bless ẹ padà.
Ìyá mi o, máa sùn o. Ìyá mi, gbàdúrà mi o. Tí wọ́n fi lè fún Kàfá lówó, inú àádùn owó iléèwé ẹ̀. Olúwa ṣàánú, Olúwa ṣàánú. Aláàánú mi.
Yoko, ìkàbọ̀, ikú dúró. Lọ́à mi, yòókù. Ìdúró, ọlọ́à mi kí n wí sí kí n ní sùúrù. Kí n mọ́ kanjú, ṣì ń gbá àbí ìkọjú ni. Kì ẹ̀bọ̀ gbòòrò ẹ̀yà báyìí.
Ẹ mọ̀ ǹlẹ́, ẹ ǹlẹ́ o jàmá, ẹ pẹ̀lẹ́.
Yoko, ìkàbọ̀, ìpẹ̀lẹ́. Yẹ.
Àbó ní Bọ́lá lé kọ́.
Ọlọ́à mi, ẹ̀lúlé.
Ó ti tàn án.
Ìní sùúrù, ìní sùúrù, ìní sùúrù, ìṣí kọ́dọ̀. Ǹjẹ́ mi yá àbáyé ké sí wọn á? Torí ọlọ́à mi wí, kàlejò bá ti wọn á súlé, kí mi kọ́kọ́ wé aṣọ náà.
Ṣé wọ ọmọ èmi ni? Ọmọ mo ti jẹ́ sí ni.
Mímọ̀ yín. Mi bọ̀ ní sùúrù. Àní dẹ́nu.
Bọ́lá lé.
Ǹjẹ́ mi yá ké sí wọn á?
Kí a ní sí ọ báyìí?
Àìbẹ̀rẹ̀ rí.
Bọ́lá lé. Ètò ògbé ẹnu ọ̀nà yìí kọ̀mọ̀dá wọn gbogbo tí ń wí àgbọ̀ èdè àrọ̀rùn ni àwọn eégún ló lè gbọ́n tí ń wí àgbọ̀n tí ń sọ.
Kóun ṣe máa ń wí tiẹ̀ nìyẹn jàre. Ẹ má bínú.
Ẹ ó jà ẹ.
Ṣé ìbínú pé mo dá yín dúró? Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo ń ṣe nǹkan nínú ilé mi. Ẹ gbà.
Ẹ ṣé máa á dáa fún yín o. Ẹ máa ti ń ṣe o.
Ẹ ṣeun máa ọwọ́ yín á máa lọ sókè o.
Ọ̀la yín ò ní já sán o. Olúwa ò ṣe o.
Wọ́n ṣe wí gan-an.
Olúwa, Olúwa ò ṣe o.
A dúpẹ́ o.
Mo dúpẹ́ dúpẹ́ orí ìyá mi, Olúwa ò ṣe o.
Ọ̀dà ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́ o, ẹ kílé o, ẹ ǹlẹ́ mọ̀jọ̀ mọ́ yín dá o, ẹ̀kọ́ kan ní ẹ mọ̀ wá o, ẹ ǹlẹ́ mọ̀ bẹ́ẹ̀ bí wa jẹ́ o.
Kó làwọn nǹkan tó gbélé náà yẹn.
Ọ̀dà o, ọ̀dà o. Ee, ọ̀sàkùn náwó nígbà tó sọ gáàjì báyìí ní ẹ ti ròyìn ẹ, wọ́n ń pe Bọ́lá lé ni o, Bọ́lá lé ni o. Ọlọ́run sì máa bá ń dún tí ọ bọ́ bá sì pọ̀ mọ́ mi yóò ti ta lé yìí, yóò ti gbé bọ́sẹ̀ ilé lórí. Ẹlẹ́dẹ̀ẹ́ ẹ̀gbọ́n mi náà kò ní sùn, kò ní fọ́rọ́ gbàgbé òkú ìnáwó àwọn ń bá àti ẹ̀ wáyé náà ńlẹ̀. Ẹ ó rí kò sí méjì tó jí ká wáyìn. Làbákẹ́ àbúrò rẹ̀ ó fẹ́ wọlé ìwé gíga ní ẹ bá gbé bílíọ̀nù dé bó ṣe gàrí.
Àfi bíi ti ìwé iná. Ńlá adé owó ṣe àpọ̀dọ̀ báyìí. Wọ́n ní Federal College of Education fẹ́ lọ bí gbowó bẹ́ẹ̀ ṣe máa ń wọ́n nu. Ọ̀dà àìwá lọ́kọ́ ní àkọ́kọ́ mi jáde ọ̀dọ̀ rẹ̀ ń bá dọ́dọ̀ Bọ́láńlé wọ́n ṣàlàyé fún pé tó owó tí ń bẹ ńlẹ̀ tí èmi lè san sówó sùkúù gbogbo ẹ̀ rádúrádú báyìí ni kò sí nǹkan mọ́. Àbádọ́dọ̀ rẹ̀ báyìí lọ́wọ́ kan gbogbo ọ̀bọ̀ sí ní tó jẹ́ kí n mú yẹ ilẹ̀ yìí nù pé tó káwá káwá rí ọ o, Ọlọ́run ní dáwọ́ náà dábùkátà rẹ̀ ńlẹ́.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ká níbi irú láti jẹ̀ta lẹ ti wá ní mélòó lowó, èló lowó tẹ fẹ́ fi rán Làbákẹ́ lọ sí school, tẹ fẹ́ sanwó school ẹ̀ tí máa ní mo ò lè san. Àmọ́ gbogbo owó tó kù lọ́wọ́ mi pátápátá òun ni mo kó fún àwọn tó wá yìí. Ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run.
Bọ́láńlé mọ̀ sí báwọn tọ́wọ́ àlọ́ ìlà ilé ọlọ́mọ ẹ jẹ́ àpè padà ká gbowó lọ wọn. Wo mọ̀sẹ̀ yóò ọjà yẹ níta bó bàbá sówó lọ́rọ̀ ẹ̀ lẹ́sìn èmi mọ̀ pé tó ká sí pápápá ká má bàa wọkọ̀ alẹ́ ẹni gbogbo tí ń bá wa kì tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àmọ́ nísìn ó ti dandan ká wọkọ̀ ọ̀tún lánàá ẹ̀ ń gbọ́ bá lọ báńkì lọ́tún la ká pé òṣòwò lé mọ́ èmi mọ̀ pé owó wà báńkì àbí kí wọ́n sọ Bọ́láńlé.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, èmi wá ń jáde báyìí, mo ń travel, kí n dẹ̀ tó dé at least máa lo 3 days or 4 days kí n tó dé.
Ẹ àwọn òdòdó ọ ìbá fẹ́ dáàbò ni ọba dáàbò ọba lọ ọba bóṣò ní bóṣò la bóṣò tún la bóṣò mẹ́rin bóṣò márùn-ún bóṣò mẹ́fà dédé ara àdúró di ọ.
Ẹ má dúró o, ẹ má dúró torí pé àwọn ọmọ tó wà nílé yìí wọn ò ní attend sí yín dáadáa, ó dẹ̀ lè má tẹ́ yín lọ́rùn tó, ẹ má bínú.
Kí ni Bọ́láńlé sọ lẹ́nu tí ò dùn yìí? Kí ni gbogbo tó sọ lẹ́nu tí ò dùn yìí? Ọmọ bẹ́ẹ̀ mi ṣe jẹ́ sí ọ ni àbúrò bàbá ẹ lèmi.
Bàbá Làbákẹ́, ẹ dẹ̀ ti ròyìn ya kọ́ mi jù báyìí lọ.
Ẹ mọ̀ sọ fún ọ pé bàbá tèmi lọ́wọ́ kan ní ó ṣe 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 dáadáa. Èmi ò fẹ́ o, èmi ò fẹ́ dákun yàrá mọ́sọ̀ tí ò dáadáa. Gẹ́gẹ́ wọlé kó wọ́n fún alówó wọn pé kí ni níbo wà ní kí wọ́n á fojú sí, níbo ní kí wọ́n wọ́wọ́ lọ, èwo dáadáa òsì ọwọ́ aháwó fún àwọn bára àwọn tí ẹ̀sẹ̀ bíi wa àwọn aháwó fún ọ wọ́wọ́wọ́wọ́ ìsọjà ẹ̀ dáadáa òfò wọ́n nu láti òsì tó èwo dáadáa òfò bàbá wọn ni èmi ọ̀ àwọn máa fọ̀ wọlé tọ́ba tó débi kọ́ kí lẹ́sẹ̀ ni èwo dáadáa òsì.
Ẹ jẹ̀bi tẹ lọ, ẹ bá má lọ, ẹ bá dúró sí bíbá ẹ pẹ́ ń bẹ̀. Ẹ̀yin tẹ̀ tí mò nǹkan tí mo bá yín.
Àmín. Ẹ̀yin ọmọ mi, ẹ ṣé mo dúpẹ́ o. Ó ga. Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ̀yin ọkọ mi, inú tèmi gan dùn wípé ọmọ mi lọ sẹ́kọ̀ọ́ ẹ wá kí mi. Ẹ lágbára Ọlọ́run oore báyìí lẹ́yìn náà máa ṣe.
Àmín ìyá wa.
Ẹ̀yin náà dẹ́kọ̀ọ́, ẹ dẹ́kọ̀ọ́.
Ìyá wa, ẹ kú lédè Làbàkẹ́, dáadáa ni ó wà bá wa. Inú mi dùn pẹ̀lẹ́ kò tó lọ́hùn.
Sẹ́mi, bọ́ọ̀rẹ́ mi ṣe lọ́hùn Làbàkẹ́, ó sùọ̀ pé ó máa bá mi ra sọ̀bọ̀.
Kò sú ọ o. Ẹ bá ló sú ọdún yìí ń tẹ̀lé ẹ jẹ ni. Kí ni jẹ́ sọ?
Bàbá Làbákẹ́.
Ìyá Làbákẹ́.
Kí ló dé?
Èmi rò owó yìí mẹ́wàá ṣẹlẹ̀ mẹ́wàá ṣẹlẹ̀. Ìyá Làbákẹ́.
Bàbá Làbákẹ́.
Sọ fẹ́ gbọ́. Bọ́lá lè fi àbùkù kàn mí. Ó jẹ́ ìmọ̀ tí ń jẹ́ àbùkù. Ó jẹ́ kí n mọ ilé àbùkù. Ó jẹ́ kí n mọ ibi tí àbùkù ń gbé. Bèèrè lọ́mọ rẹ.
Làbákẹ́, kí ló ṣẹlẹ̀?
Ìyá mi, ìyá mi, bá mi ni o, bá mi ni, bá ti Bọ́lá lè ṣe ń wí kan, bẹ́ẹ̀ ni bá mi méjì.
Orí ẹ bàjẹ́, orí ẹ bàjẹ́, mi ni mo wí kan mo wí méjì.
Ẹ wá ní sùúrù kan.
Ọmọ àlè ni ọ. Mo bá gbàgbà yóò àwọn. Èmi ní báyìí pé wọ́n wí kan mo wí méjì. Ọmọ burúkú. Wo Bọ́láńlé, Bọ́láńlé, ó fojú mi hàn èèmọ̀.
Ẹ ní sùúrù.
Èmi ti sin sùúrù, mo ti ní sùúrù, sùúrù mo ń ṣèjẹ báyìí. Iye omi sùúrù mo ń mu, ilé sùúrù mo ń gbé, mo ti ní sùúrù.
Bàbá Làbákẹ́.
Ọ sọ̀rọ̀, Bọ́láńlé sọ̀rọ̀.
Ìgbé kò tipátipá ni ilé kan mo fún yín.
Ayé mi o.
Ọ̀rẹ́ mi.
Ìyá wa, ẹ bá wa bẹ̀ bàbá wa.
Má
bá wa bẹ̀ bàbá wa o. Ọ̀rẹ́ mi, bó ló ṣe jẹ́?
Wò mọ́ wulẹ̀ sọ̀rọ̀ nǹkan mọ́, já mọ́ jọ gbábúlé kájọ mọ́ báyìí.
Ẹ dákun, ẹ máa lélẹ̀, ẹ máa lọ lẹ́yìn ìwà bá yín. A ní ẹ máa lọ ìwà bá yín.
Já lọ. Mo fi ilẹ̀ ó ń pẹ́ ẹlẹ́dàá mi gan tí ò fẹ́ jẹ́ kó lọ kó gbábúlé náà ló jẹ́ kó dá padà.
Ẹ̀yin Fadékẹ́mi o, tó bá ti délé kì í ṣe ní òun lóòní ṣe ní òun bó bá ti gẹ́gẹ́ aago 12 kó dá mẹ́ta kó fi apá kan kè é fọkọ̀ mu ṣọgbọ́ kò jù bá ń lọ.
Bàbá, ṣé mọ̀ pé ẹ̀yin ni mo gbójúlé, ẹ̀yin dẹ̀ mú fẹ̀yìn mi tì. Ẹ jọ̀ọ́, mi ìfẹ́ kọ́mọkùnrin yìí bọ́ mọ́ mi lọ́wọ́ o.
Mi fẹ́ kó bọ́ mọ́ mi lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi fẹ́.
Ẹ̀ka ìláyé mo ṣògùn àìkú fún wọn ọtí kù ní òjẹ́ ìwọ ọtí ìdọ́rùn náà.
Ó dà, mo jẹ́rìí bàbá, ó dàbọ̀, wá tún máa rí. Ó dàbọ̀ sà.
Ọrùn kú ọ̀n làpárò kú sí kò lè bọ́ mọ́ ọ lọ́wọ́.
Rọra o. Iná jó.
Bàbá Adékẹ́mi.
Ògùn fẹ́ kọ́ ló wá sí o. Bẹ́ẹ̀ dá wọn sí.
Tí wọ́n ti rí nù.
Ọlọ́mọdé wọn pa ogun ọmọ fún wa ni.
Ẹ ò wá rí nǹkan bá wà ní o tètè sọ
torí. Mọ̀jà ẹ̀yìn ìfẹ́ fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀. Èmi náà máa palẹ̀ ju mẹ́tò lè dé.
Wọ́n tẹ̀ wà nínú ìyẹ̀wù mi lọ.
Iná jó. Ẹ̀gbin kan ló ba lé mi. Mo sì fẹ́ wọn dànù. Iná jó. Ìwọ kọ́ yìí. Ẹ̀tọ́ mi há síbi kan ni. Mo wá fẹ́ gbà á. Gbogbo ọ̀nà mo fẹ́ fi gbà á. Gbogbo tó bá gbà àtagídí àti jàgùdà pálí. Mo wá wò pé ìmọ̀ onírú rẹ̀ sọ wáyé kí ẹ̀tọ́ mi há bì kan kí n mọ̀ rí gbà. Àbágbọ́ iná jó. Gbogbo tó bá gbà láàfún. Níbi tẹ́tọ̀ mi há sí wo mo fẹ́ kọ́ kọjá sọ́hùn. Tọrọ ọmọ táwọn wí ó ti tẹ aṣọ ara rẹ̀ mọ́lẹ̀. Ẹni tó ti sàtà tó tẹ aṣọ ara rẹ̀ mọ́lẹ̀ ni aṣọ aláṣọ oníjọ́ lójú ó tẹ tàgbà náà mọ́lẹ̀ nu kágbà àwọn káṣọ àgọ́mọ́ rú lọ.
Ẹ̀tọ́ rẹ̀ há bì kan.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá rí bẹ́ẹ̀ wọ́n bọ̀ gbà àwọn àgbàbọ̀ wọn ní ẹ̀wọ̀n ti kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ẹkùn ò ní pẹran tí ẹ̀ kó má wọ.
Ìwọ lọmọ yẹn o.
Ìbò bí kíbi tó bá há sí ẹ̀wọ̀ wọ̀ jáde. Ẹ̀yin wá gbọ́, ibo ni ibi tó ti fẹ́ gba sí ọ̀hún tí ọ há?
Yín gbàsẹ́bì kankan ẹ̀tọ́ mi há bẹ́ẹ̀ ni lẹ́tọ̀ọ́ tó jẹ́ pé nǹkan tọ́ sí mi ni. Ọmọ yìí yóò sì ju pé sí ọmọ yẹn dáadáa báyìí, ọmọ tẹ́ńtẹ́ báyìí ló sì mú ló sì gbé hádùn bí gbàtí yẹn bá fi tàkútì àkútì bá gbé ẹran hánu.
Ó ti yé mi, ọwọ́ èèyàn ló há sí.
Bẹ́ẹ̀ ọ̀há tọwọ́ èèyàn ni.
Kì í ṣe pé ó fẹ́ gbaṣẹ́ nìkan.
Irọ́ ọ̀há bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé ó fẹ́ gbaṣẹ́ níbì kan. Ọwọ́ adiwọ́ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ sọ fún pé olé èèyàn ni èmi lójú ògiri ọ̀sáré. Èmi tí mo ní wọn òṣògùn kàmọ́ tí mo pọ̀ tá àmì pa lójú oorun ni. Èmi aláàánú èèyàn tí fi májèlé rò fọ́. Máa wá gbé fẹ́ni tí bá rí mi bínú kó máa rí mú pansálá kejì. Ẹ̀yìn dà kí ló irú sèríà ló fẹ́ ká dá fún.
Kọ́ kọjá sọ̀rọ̀ ni lẹ́sẹ̀kẹsẹ̀
kápá.
Kọ́ mọ̀ nsọ lọ́hùn lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Kápá.
Lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́ mọ̀ lọ.
Ó ṣe jẹ́ kí á fìjà f'Olódùmarè jà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ká má sọ wípé a yanjú onítìyìn.
Iná jó ibi títí ṣọ́ọ̀ṣì ni. Níjó wa lọ bẹ̀rẹ̀ wáàsí, níjó lọ bẹ̀rẹ̀ nàṣíà. Èwo wá ní wáàsí ìta gbangba tó bẹ̀rẹ̀?
Ó yẹ ọ lẹ́nu.
Àkè má máa bá ṣe wáàsí àkọjáde. Àdé ọ̀yọ́jú èèyàn ní kí n fìjà fọlọ́njà. Ọlọ́mọjà bẹ́ẹ̀ tó mọ́ rí ni.
Ọ̀rẹ́ mi, ibi èyí ṣe ṣọ́ọ̀ṣì, àmọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó ti ṣẹlẹ̀ rí ni. Ẹ wo ọmọkùnrin kan tí irú rẹ̀ ṣẹlẹ̀ sí òun rè.
Ìyá rẹ̀ mo tiẹ̀ ti rò pé mi ní bá yín ṣọ́ọ̀bù.
Mo ti dé ti pẹ́. Ọmọ yìí kọ́.
Ó wà lálàáfíà. Kúnlé náà ló sáré ràn rẹ̀ wá wípé kí n báwọn ra oúnjẹ wá.
Títà àwọn ọmọléèwé máa ṣe rí màá nìyẹn, kọ́lọ́ máa ṣàánú wa lórí wọn màá ní kọ́lọ́ bá àgbàkóso wọn.
Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fún mi sí, ẹ ṣàfihàn mi ráìsì ike kan ẹ̀wà.
Esma, ó má dàbẹ́ ní kò sọ pé kò sí gàrí ńlẹ́ mọ́mọ́.
Gàrí ike méjì mà ló gbé lọ níjọ́sí.
Esma, àsìkò tá a wà yìí, àsìkò exam wà ní. A dẹ̀ ní láti jẹun dáadáa torí pé okun náà fi ń gbé títà mà.
Torí pé ẹ̀ ń ṣe exam lọ́wọ́ ń sìn ni pé kẹ́ máa jẹun, kẹ́ máa jẹun, kẹ́ máa jẹun. Ẹ ṣáà ẹ fún mi ní ráìsì.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ mà.
Ẹ wá ní ẹ. Ẹ bó kú gàrí.
Ẹ ó kú gàrí.
Ṣé gan ma? Ẹ pẹ́ fún wa mà.
Èló lowó mi? Gbogbo oúnjẹ 1,600. 1,600. Bẹ́ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ jáde tí wàá máa lọ fọ́wọ́n ilé ìtètè.
Ẹ ṣé gan ma.
Ó dàbọ̀ ìyá mi, ẹ ṣé o, máa tiẹ̀ dé di mọ́tò yìí o. Àbí kí n bẹ́ẹ̀ gbẹ́ yọ kan.
Ẹ má ṣe ọ̀nà.
Ah, very well, very well. Mo pẹ́ nílé sọ, ẹ bómi fún mi. All right.
Daddy,
Ẹ mọ̀ ọ̀dà.
ṣé ẹ gbàgbọ́ ọ̀rọ̀ birthday party tẹ promise mi? Ẹ wo, nígbà tí mo padà dé campus, mo ti sọ fún gbogbo àwọn ọ̀rẹ́ mi gan-an ni. Kò dẹ̀ lè dáa kẹ́ má fulfill promise yín. Daddy.
Ah, ṣé orí ibi tí ìwọ ò fẹ́ lójúdé? Èmi fẹ́ jù bẹ́ẹ̀ lọ. In fact, àwọn ọ̀rẹ́ méjì láti Amẹ́ríkà nọ́mbà for that same birthday party. Mo ti fẹ́ seriously.
Oh, tell me.
Yes. Ah, mọ́mí ẹ ló máa bá a lọ sí Dubai. Bá a lọ sí shopping, mo ti ń bá sọ̀rọ̀ rẹ̀ lé.
Ẹ ṣé gan, Daddy.
My dear, hello, table manners now. Nígbà tí irú àánú ń sọ̀rọ̀, ṣe bẹ́ẹ̀ náà lè fi kọ́ wa pé tá a bá ń jẹun ká má máa sọ̀rọ̀. Irú àánú ń sọ̀rọ̀, ẹ̀ ń bá ẹ fún lésì. Ẹ̀kọ́ kí ló ń kọ́ wa yẹn?
Má bínú sí wa. Má jẹ́ ká gbọ́ nǹkan tí mọ́mí ẹ sọ. Má jẹ́ kí a sọ̀rọ̀ for now.
Okay.
But jẹ́ ká sọ̀kan at least ká fi yẹn ṣe the last talk now. Yé ti yé.
Excuse me.
Má jẹun náà.
Ajẹ́kọ́ tó máa jẹ́. My father, my daughter.
Ebi etí ó fi sílẹ̀, a tún máa fi ṣe loving loving. Àbá tó fẹ́ jẹun tán. A wà nínú ilé, àbí kí ló fẹ́ ká ṣe? Báwo wá ni? Ṣé o ti ra àwọn ọjà ẹ̀tọ́ báyìí? Ó máa ń rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Since owó bá ti wà lọ́wọ́ ẹ̀wà ara náà ni. Ok. Kò tiẹ̀ pè sásìkò tó dáa. Ó ṣẹ̀fẹ̀ máa lọ sí school. Ìyá ọmọ. Okay, hold on fún, hold on fún. All right.
Hello, Mom. Ṣé wàá okay? Ah, ṣé ìgbàgbọ́ àwọn nǹkan tí mo ní kẹ́ bá mi rà bọ̀ ṣá? Bomber shop ta turtleneck now. That's why I love you. Ẹ dẹ̀ má gbàgbé àwọn jewelries tí mo ní kẹ́ bá mi rà sí. Okay. That's why I love you, Mom. Ah, mo ti gbọ́, máa pè yín tí bá dé school. Ẹ má worry, máa kọjú sí ìwé mi. Ó dàbọ̀ mọ́. Okay.
Ṣé orí wa àtọmọ ẹ̀ ṣáá all the time.
Daddy, mo gbàgbé nǹkan sókè. Daddy.
No, kò sí problem. Ọmọ ẹ ló lóun gbàgbé nǹkan. My dear, wait. Tó bá ti ra àwọn tó nírà kó tètè máa bọ̀ ọ́. Ó mọ̀ pé mi nìkan ni mo máa kún lé báyìí. Ọmọ ẹ ti ń lọ sí school. All right, no problem. Yeah. Kò ní nice trip. Love you there. Ah, à ń dúpẹ́ ara ẹni now. Okay, àmì, no problem. So mi ò jáde kó wá gbà. Okay. Ó ti ṣetán báyìí. Ṣé o ò gbàgbé nǹkan kan mọ́? Rọra o, jẹ́ kí tó bá ti drop ẹ ní school kó máa bọ̀ nílé padà immediately.
Bọ̀dá mi, ẹ ṣé o. Ẹ ṣé gan.
Problem wa.
Problem? Problem kẹ̀.
Ǹjẹ́ o mọ̀ yìí pé 100,000 tí mo ní kó wá gbà fún ara mi, mo gba owó yẹn tí mo wrap ẹ̀. In fact, kíní wrapper tí wọ́n fi ń wrap owó ní bank, mo dìídì kọ orúkọ ẹ̀ sí ni pé Àbíkẹ́. Mo fi sínú wardrobe mi. Mo ní kí n gòkè kí n mú fún ẹ nísìnyí, mi ò rí mbẹ́ mọ́.
Owó disappear.
Irú ilé yìí ò ṣẹlẹ̀ ńlé mi rí.
Ẹ̀yin mélòó lẹ wá jọ ń gbélé, bọ̀dá mi?
Ìyẹn gan-an ló yà mí lẹ́nu.
Bọ̀dá mi, owó tẹ tọ́jú sínú ilé yín, ẹ ló sọnù. Àbí ẹ̀ ń wà? Wẹ́, ó possible kó jẹ́ pé ọwọ́ òsì lẹ fi ju owó yẹn síbì kan. Kẹ́ rí pé ẹ wà dáadáa.
Come off that. Èmi ò believe yẹn. Èmi mo gba owó fún ara mi tí mo fi síbẹ̀. Àbírú ẹ̀ ṣẹlẹ̀ rí? Ṣé bí mi ni mo pè ẹ́ nígbà tọ́mọ mi ń lọ sí school wípé Àbíkẹ́ o, máa bọ̀, owó ìtì ready, ó wà nulẹ̀.
Wẹ́, ẹ̀yin náà kúkú lẹ pè mí pé kí n wá gbowó. Bóyá kí n kúkú wá owó yẹn sọ́nà bòmí. Tó bá tún di ọjọ́ tẹ bá rí, ẹ pè mí, màá wá.
Wait, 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 Àbíkẹ́.
Ẹ ṣé gan.
Dùnà, ṣé o ń bínú ni àbí o believe ọ̀rọ̀ tí mo sọ?
Bínú kẹ̀, because of 100,000.
Ah, dùnà, tó bá jẹ́ pé a ti ṣe birthday tí mo láà fẹ́ ṣe tá à ń pariwo ẹ̀, ṣe bí àdàbẹ̀ wípé bóyá yẹn ni mo náwó sí. Nítorí ẹ̀ gan-an ni mo ṣe pè é pé kí n fún ẹ before this birthday. Ṣé wàá ń bínú ni?
Ọlọ́run jẹ́. Ẹ ṣé. Ẹ ṣé, owó dàbọ̀. Ẹ bá mi kíyàwó mi.
Situation is strange. Táwa! Táwa!
Adájọ́ máa yẹ asọ̀rọ̀ má tàsé tí irun wọn bá sọnù, ó yẹ ká wá wọn rí. You've done a great job. You are good. I respect yín gan-an ni. Torí gbogbo bá ṣe ní kẹ́ sọ kalẹ̀ lẹ ṣe gbé kalẹ̀ fún wa. Ah, iṣẹ́ lẹ ṣe. Ṣé mo pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a bá fẹ́ sanwó iṣẹ́ fún yín after operation. Ṣùgbọ́n látìgbà tí ìyá aláàánú wa kékeré olówó tí wọ́n ti dé sí àárín wa, Diamond, ẹni tá à ń sọ rẹ̀, àwa máa sanwó fún yín before the operation. That is to say, ẹ máa gba owó yín kẹ́ tó step out kúrò níbí báyìí. Diamond baby, bá mi confirm ẹ fún wọn. Ẹ ṣé.
Tuale gbogbo ọlọ́pàá ní gbòòrò orí ẹ̀ wà ń bẹ̀ wọ́n bí èèyàn rè jọ ń lọ́jọ́.
Fẹ́ kẹ́ mọ̀ kí wọ́n pé 6 a.m. tomorrow morning, the same spot tẹ̀sí máa ń pàdé mi yẹn ní kẹ́ gbé wa, because àwọn officers mi tó fẹ́ lo kínní wọ́n máa lò láàárọ̀ ọ̀la ní wọ́n pẹ́ disappoint me o.
Officer, 6 a.m. lẹ́yìn sọ, but àwa máa ṣe before 6 a.m.
That's what I trust you, baby girl.
Bá àgbàlagbà, gbogbo ìgbà tí bá ti rí ẹ̀rọ kan wá kó ẹ jẹ ni. Sórí ẹ gbà síbẹ̀.
Officer, ṣáńkó size ẹ gangan ló mú wá yìí. Àti Shakira baby, gbà tiẹ̀. Hey, my baby on yellow. Gbà tiẹ̀. Baba, for the Baba himself.
Kai kó jẹ́ bá hankali ìbọn.
Yeah, this is for me.
My way. Wọ́n ti dọ́tí mọ́ wọn jẹ́ dé.
Wait, everywhere ni mo wá. Ṣùgbọ́n tó fọ́nì ni pé mo wo ibi tó sọ yẹn. Ìgbà tí mo wo tán, mo wo ìsàlẹ̀, mo tún wo òkè ẹ̀, same thing, mi ò rí. Ṣé mi ò wá mo jewelry box ẹ ni mo mọ̀ náà, mi ò rí bẹ́ẹ̀. Now, ó ti wá mọ nǹkan tó fọ́nì. Níjẹta, èmi náà fi 100,000 sínú wardrobe mi. Bó ṣe disappear kò yé mi. Ó yẹn disappear. Well, Èmi ò mọ ohun tó ń ṣẹlẹ̀ nílé yìí o, èmi ò mọ ohun tó ń ṣẹlẹ̀ o. Okay, my dear. Má worry, I know what to do. I will know what to do. Tí nǹkan bá ń ṣẹlẹ̀ nílé èèyàn, èèyàn gbọ́dọ̀ mọ ohun tó gbọ́dọ̀ ṣe ń pa ẹ̀. Má worry, my dear. Sáfọ̀kàn rẹ balẹ̀, kò sí problem o. All right, sá take it easy. Ọlọ́run á pèsè owó tá a máa fi ra jewelries mi. Okay then. Kò ní nice trip. Bye. Yeah. Ah, àbúrò. Bá mi sọ fún ọ̀gá ẹ̀, ìyẹn Goldsmith, ní mi ò ní lè kó jewelries yẹn fún ẹ mọ́.
Okay, sir.
Ní madam fúnra wọn á pè. Ṣé you understand? So no problem.
Ẹ ṣé, sir.
O ṣé.
Ẹ jẹun jó tọmọ mi èjì rẹ o. Oníjó ló mọ̀jó ẹ̀jọ́ ẹ jẹun jó tọmọ mi èjì rẹ o. Ẹ jẹun jó tọmọ mi èjì. Ẹ ṣé sá o, Ọlọ́run á tún lè yín ṣe o.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ lọ bá ń park síbẹ̀, ẹ mò ń bọ̀, ẹ jọ̀ọ́ nítorí ẹ mò ń bọ̀, ṣé gbé má bínú. Ìyá Ìbejì,
Má.
ẹ wá, mo fẹ́ rí yín.
Ẹ káàsán ma.
Ẹ ǹlẹ́ mà.
Ẹ ṣé, ẹ káàsán ma.
Yes ma. Fine boy, how are you? Tani Táyé, tani Kẹ́hìndé nínú àwọn méjì?
Táyé ní ìmà, Kẹ́hìndé ní ìmà.
Ṣé mo ìdí tí mo fi pè yín wá sí ibà ṣe?
Mi ò mọ̀.
Ìdí tí mo fi pè yín wá sí ibà ni pé mo fẹ́ bẹ̀rẹ̀ àwọn ọ̀rọ̀ kékeré kan lọ́wọ́ yín nípa ijó tẹ̀ ń kọ́ àwọn ìbejì ijó kiri. Ẹ jọ̀ọ́, kí ló dé tẹ̀ fi ń kọ́ àwọn ìbejì ijó kiri náà?
Èmi náà kọ́ mà o. Èmi náà kọ́ o. Bá ti wáyé pa máa rí la máa rí ni o. Ìgbà táwọn ọmọ ẹ̀ wà ní kékeré ni wọ́n ṣe bí ẹni dà mí láàmú níwọ̀nba. Ìgbà tí mo wá lọ wọ akọ̀ṣẹ̀jáyé wọn ni wọ́n ní ṣe ni kí n gbé wọn jó. Òun ló fà á. Ìdí nìyí tí mo fi ń gbé wọn jó, kì í ṣe ẹ̀bi èmi náà.
Ó dáa, tí bá ní màá fún yín lówó tàbí màá establish business fún yín, ṣé ẹ lè ṣe ṣá?
Màá ṣe mà, èèyàn ń wówó lọ, ó pàdé iyì lọ́nà, ṣebí tó bá rówó náà tán, iyì ló máa fi rà.
Ìyá Ìbejì, ṣé rí gold tó wà lọ́wọ́ mi?
Má.
Gold tó wà níbí. Ná mi ò lówó púpọ̀ lọ́wọ́ báyìí, ṣùgbọ́n mo mọ̀ pé tẹ́ bá ta gold lọ́wọ́ mi, ó sì máa worth almost ₦2.5 million. Tó ẹ̀. Ẹ sì máa rí up to 2.5 million lórí ẹ̀. Àti wípé ẹ gba 100,000 tó wípé tó rí gold náà tà láti fi take care àwọn ìbejì méjèèjì.
Dáadáa o. Ẹ ṣé máa o. Nítorí àwọn ìbejì. Àwọn ìbejì máa tún ni. Ẹ wò láti ìjẹta, ṣe lára wọn ń gbóná fò. Gbogbo nǹkan tẹ́ ẹ dẹ̀ fún mi pátápátá, gbogbo ẹ ni mo ti lò fún wọn. Kò sáyípadà kankan. Wọn ò jẹ́ ń ṣiṣẹ́, wọn ò jẹ́ ń ṣe nǹkan kan. Ẹ gbà mí.
Kí ló wá dé?
Ó sú mi.
Àwọn ìbejì wọ́n máa ń wọlé alákìsà, wọ́n ń sa alákìsà dó nígbà aṣọ ni.
Wọ́n ṣàánú èmi náà o.
Kí ni ohun tó wá dé táwọn ọmọ yìí wá ń ṣàárẹ̀ báyìí ní gbogbo ìgbà? Gbogbo ọgbọ́n inú mi náà lèmi náà ti ta fún yín.
Ẹ wá. Bẹ́ẹ̀ ṣe wọlé sà lára ti rò fún mi pé ọ̀rọ̀ ara yín lẹ bá wá. Àmọ́ ọ̀rọ̀ àwọn ọmọ yín ìbejì tẹ́ ẹ sọ̀rọ̀ rẹ̀ yìí, tí ìbejì bá wọlé tálíkà yìí sọ tálíkà dolówó ni. Ẹ̀yin làwọn ọmọ ẹ̀ sì wá wá pẹ̀lú láti wá ṣèrànlọ́wọ́ fún yín. Àmọ́ nǹkan ṣoṣo ní ẹbọ wọn o. Ẹ gbé wọn lọ sí àárín ọjà tàbí káàkiri gbogbo ìlú, ẹ máa jó pẹ̀lú wọn. Ìjó tẹ̀ ń jó pẹ̀lú wọn yìí, ìrìn yìí ni ó mú yín pàdé olóore tẹ́ fi di ẹni tó níláárí tó dọlọ́rọ̀. Ijó lẹ́ẹ̀ máa gbìyànjú káàkiri o. Tẹ́ ẹ bá ti lè ṣe léyìí, ọ̀rọ̀ yín ó dayọ̀. Ọ̀rọ̀ yín ti dayọ̀ báwọn.
Ijó kí n máa gbé wọn jó.
Bẹ́ẹ̀ ni, nítorí àwọn ìbejì.
Ọmọ yín àánú àyè àti náà dáa, Ọlọ́run á tún ti náà ṣe. Ẹ ní ràkóbá, ẹ ní ràdàbá, gbogbo nǹkan tó bá ti lọ́wọ́ yín lá yọrí sí rere o.
Ó dàbọ̀. Take care, my dear.
Ẹ ṣé máa o.
Dami, báwo ni kò yọ kíkì mi?
Má bínú. Kí ló ṣẹlẹ̀? Níbo ló wá ń dànù?
Mo lọ sínú kíláàsì. Kí ló ṣe tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ báyìí?
Àánú, mo ṣáà mọ̀ pé supervisor yẹn, a week ultimatum lọ fún wa ká fi submit project wa. 3 days dẹ̀ ló dẹ́kun báyìí. Mi ì tí rówó type project mi.
Kí ló dé tó tí rówó type project ẹ̀? At least àwọn parent ẹ̀ ń kọ́.
Parents ló fi mi pè báyìí. Nǹkan tí ojú ìyá mi rí kó tó rán mi wá sí iléèwé yìí, òun ló ń lọ yìí.
Ìyá, ṣé wàá fẹ́ máa sunkún ní báyìí? Má sunkún, má sunkún, má sunkún. Ṣeré, má sunkún, ṣó ti gbọ́. Mo á fi dẹ́ ẹ lójú pé nǹkan tí mọ́mì ò lè ṣe fún ẹ, láti lè fi fún mi máa ṣe. Tó bá ti need anything, I mean anything, ṣáà wá bá mi, máa fún ẹ. Then, mind you, má disturb mọ́mì rárá fún nǹkan kan. Tó bá fún ẹ, kò gbà. Tó bá fún ẹ, ṣáà fi wọ́n lẹ̀, ó ṣàrẹ̀. Wá rí owó project ẹ̀ tó sọ pé o fẹ́ type, máa fún ẹ ní ìsinyìí.
Wá fún mi.
Gba 20,000 kó lọ fi type.
Ah, ó ṣe, ó ṣe, ó ṣe.
Ṣé dé? Ṣé wọ́n fẹ́ máa kúnlẹ̀ fún mi ní ìsinyìí? Ṣó ti gbọ́?
Àánú, ó fún mi 20,000. Ọ̀rẹ́ mi ò ṣe.
Kó wá lọ type project ẹ̀ ká lè tètè submit ẹ̀. Ọjọ́ 3 yẹn gan ò ní pé ká tó submit ẹ̀. Àánú báwo ni? Mo wá pa.
Ah, ẹ lọ class ni.
Class náà kúkú mo lọ ń sìn.
Ẹ àti pé cab tó máa ń gbé ńkọ́?
Oníkàbẹ̀ mo dúró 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 mi rí. Mi abẹ́sẹ̀ mi sọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sà.
Ṣé kò sí? Mi ìrójú rí o.
Bẹ́ẹ̀ ni sà, lóòótọ́ lẹ rójú ìrì sà, but ẹ̀yin gangan náà ni mo wá wá ṣá.
Ok. Ẹ ọ̀ya wọlé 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 sí gate kó wọlé. Mo ń bọ̀, mo ń bọ̀.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Driver, driver, paná paná. Ọ̀ya mi ń gbọ́, ṣé kò sí wàhálà?
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ wò, mo ní ìrànlọ́wọ́ yín ni. Mi níyà láyé mọ́. Mo lè fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Tó bá yẹ pé o fẹ́ràn lọ́wọ́, ilé ti sú time tó wá yìí, tó bá dàárọ̀ la kó wá bá mi.
Bọ́ ẹ náà lejò sà.
Àlejò.
Ẹ bẹ́ẹ̀ ni sà.
Ẹ pẹ̀lẹ́ màá.
Ẹ Ṣàmà fárẹ̀ balẹ̀ ṣùgbọ́n.
Hey, Sule. Lie down.
Ó bí báyìí fọkàn ẹ balẹ̀ ẹ́. Ó ṣe kí ni? Gbójú bẹ̀ kò dẹ̀ ṣe tó sẹ́ńtì máa mọ́kàn. Òun tá a bẹ fún ìṣẹ̀rù wa la wá gbà. Dẹ̀ kọ́kọ́ kọ́kọ́ gbé jáde fún wa lẹ́nu.
Saint Mamoju.
Mo ti gbójú. Mo ti gbójú.
Sẹ́ńtì máa mọ́kàn. Operate.
Owó.
Owó yẹn dà.
Owó Súlẹ̀. Bá a gbogbo fún wọn. Owó.
Owó ni kó wá ògbó mi. Mo ní kẹta mi lóhùn.
Gbé fún wọn. Ikú jọ̀wọ́ lọ.
Má wòkè o, tó bá wòkè o máa lọ rí Jésù o, má wòkè o.
Àṣírí lọ báyẹn o, wọ́n á bẹnu fúnra rẹ̀, owó lọ́bí fún màálù.
Ó ti lọ, ó ti lọ. Wèrè sílẹ̀kùn wọ́n ti lọ.
Olè olè olè. Fẹ́ pariwo rẹ̀ tó mọ̀ pé kú jowó lọ ni. Orí ẹ dàrú. Sígẹ́tì fún mi kò jẹ́ ká wọlé.
Oya, ẹ bá mi sígẹ̀tì, ẹ bá mi sígẹ̀tì.
Orí ẹ dàrú.
Káàbọ̀ Mrs. Awẹ́dá.
Yes, ma.
Pẹ̀lẹ́. Wọ́n ti take care dáadáa. Ah, ìyá pẹ̀lẹ́. Báwo dẹ̀ lára ẹ̀ sìn?
Ó ti wà better.
Báwo ni àwọn oògùn ẹ̀ wá dà?
Wọ́n ní kí wọ́n gbà lọ́la.
Ṣáà lẹ máa gbé padà sí. Òkè ẹ bá ń tọ́jú ẹ̀ dáadáa o. Ṣé ti rí ìtẹ̀yìn sọ yẹn? Àwọn èèyàn ò mọ̀, ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀. Ṣé àwọn obìnrin ìsìn, Ọlọ́run nìkan lọ̀rọ̀ wọn yé. Tẹ́lẹ̀ náà lọ ṣe prevention. O prevention wà fọkùnrin, wà fobìnrin. Tẹ́lẹ̀ ẹ̀ nínú family planning wà ń bẹ lọ sí hospital wá fún yín ní nǹkan tẹ́ máa lò. Tó bá tó time láti bímọ, ẹ bímọ nígbà yẹn. Ṣùgbọ́n mi mọ̀ nǹkan tó máa ń ṣe wọ́n, mi mọ̀ nǹkan tó ń fi orí wọn rò. Wọn ò ní ṣe yẹn tó bá bímọ tán wá lọ sọ́ dànù. Tó bá dọjọ́ alẹ́ wá níyọ ọkọ wọn ló ń ṣe àwọn àjẹ́ ilé àwọn kan náà onímọ̀ pé nǹkan tí àwọn ti fi ọwọ́ ara wọn tó ti fi fà fúnra wọn ló ń kó bá wọn. Ọlọ́run Elédùmarè nìkan ló lè ṣàánú wa lórí àwọn ọmọ tá à ń bí ní ìsinyìí o. But àǹtí Àánú, ẹ jọ mí lójú gan o, 500,000. Ọmọ kékeré. Bí bàbá yín ṣe lówó tó, ẹ wò pé ó yẹ kẹ́ kówó yín, kẹ́ kó lọ sí disco party, kẹ́ kó àwọn ọ̀rẹ́ jọ kẹ́ máa ṣe party. Ẹ wò wípé àwọn ọmọ kan wà níbì kan tí wọ́n ò ní ìyá, tí wọ́n ò ní bàbá tó ń tọ́jú wọn. In fact, Ọlọ́run nìkan ló lè dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan-an, mo really appreciate yín. Ọlọ́run á dẹ̀ máa ràn yín lọ́wọ́. Ẹ ṣé gan-an ni. In fact, gẹ́gẹ́ bí orúkọ yín, àánú Olúwa wà pẹ̀lú yín. Àánú Olúwa máa bá yín gbé. Ẹ ní ṣìrìn, ẹ ní gbégun eléegun.
Àmín, ẹ ṣé.
Ẹ wo, ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ mọ́mí àti dáàdì kẹ́ bá mi kí wọn, ṣe ti gbọ́. Ẹ ṣé gan, mo really appreciate yín o.
Ọlọ́run kúkú ló ń tọ́jú gbogbo wa. Gbogbo àwọn ọmọ tó wà níbí báyìí, Ọlọ́run ló ń tọ́jú.
Bẹ́ẹ̀ni.
So àánú Olúwa ṣàjọ máa wà lórí gbogbo wa ní.
Àmín.
Ṣé èmi lọ sí school torí mo sì máa lọ clean up kí n tó máa lọ sí school.
So ẹ ṣé gan ẹ.
ẹ take care Ẹ dẹ̀ bá mi take care of baby yẹn.
Ah, iṣẹ́ mi nìyẹn, mi ò ní iṣẹ́ méjì.
Màá jẹ́ àwọn máa tún máa yọjú sí yín lóòrèkóòrè.
All right, All right, I'm expect you. Ó dàbọ̀ gan. You ní nice day ẹ. Ó ga ọ. Ọmọ kékeré tó ń ṣe bí àgbàlagbà. Ah, orúkọ ẹ ló ń rẹ̀, àánú Olúwa, àánú Olúwa dẹ̀ máa bá ẹ lọ.
Bóyá ó wù mí láti inú ọkàn mi wá. Ó dáràn wá. Kí náwó fúnjọba.
Sáúlà ló máa ń ṣe báyìí, ó ti kú.
Èmi kò tẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ náà, ó wù mí kí n ṣe bẹ́ẹ̀ náà ni. Ó wù mí kí n kò tẹ̀ ṣe bí wèrè fún gbogbo yín. Kí n kò máa náwó fún yín.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Sáúlà ti kú, Sáúlà ló máa ń ṣe bẹ́ẹ̀. Má ṣe bẹ́ẹ̀. Ṣe bí MC, ṣe bí Ọlọ́run wà.
Ok, ìwọ.
Má bẹ́ẹ̀ sọ̀rẹ́ mi, jókòó.
Ẹ̀gbọ́n mi ti kówó rí àti Yankee.
Nǹkan tó fẹ́ sọ ń bẹ̀. Níbo ló wà tó ti dé ni?
Ẹ̀gbọ́n ti láàn. Right now, bó ṣe ń ṣe mí sìn ni pé
Jọ ni mo fẹ́ mọ ibi tó wà.
kí máa mọ dọ́là, máa náwó lọ, kí kò tiẹ̀ máa náwó bó ṣe wù mí, kí máa náwó bí wèrè.
Mo ní mo fẹ́ mọ ibi tó wà.
Tí wọ́n pẹ́ Tòkunbọ̀ yẹn fọ́nbù,
Ah! Mo fẹ́ mọ ibi tí Tòkunbọ̀ wà. Ọmọdé máa dàá lórí rú.
Tòkunbọ̀ yẹn ti ya wèrè.
Ó ló fẹ́ sáyẹ̀nsì bẹ́ẹ̀ yẹn.
Òní mi, wo àti já ẹni. Ẹ fún àdírẹ́sì mi náà. Oh, my address, àwọn fẹ́ mi. Ibi tó wà lójoojúmọ́. Ẹ̀rọ ayé lóde wa. Pé fóònù gbọ́kadà náà, a ló máa ń gbọ́kadà ni wàá má bẹ̀. Nọ́mbà 23 Adeleke Street, Alago méjì. 23 Adeleke Street, Alago méjì. Hey, girl. Ó ti yá rere ní sílẹ̀ fẹ́. Owó ló ń ṣe mí. Ó ṣe ń pé kí n máa náwó kan owó ta fẹ́ náà wà. Ẹ̀gbọ́n mi kówó dé. Bàtẹ́ mi náà rí box owó tí mo rí pound tí mo rí dọ́là àmì já.
Now, sórí bó ṣe ń wò mí, sórí sọmọ ẹlẹ, ṣe máa parọ́ fún ẹ kó má dà fún mi.
Ẹ lọ.
Sórí ẹni tó jókòó yìí, ẹni tó pè tán yẹn, ayé tá à ń jẹ yóò easy.
Ẹ
Ṣẹ́rí ti tá wà yàtọ̀ ṣe mistake wá bẹ́ẹ̀ ni o. Wàhálà no be mistake.
Akin, ṣé ìwọ ló padà wọnú ilé ìlànà?
mi pẹ́ wọlé nǹkan bíi 2:30 a.m.
That is not good enough.
Ẹ máa gbẹ́gbọ́n ṣá. Ẹ wò tó ní gbẹ̀ wá ní gan mo yè délé. Mo kàn fi gbogbo ẹ lè ní one or two things tẹ̀lé fẹ́ mú tẹ̀lé àwọn òbí tó wà ní.
Tí mi bá jáde báyẹn tí máa lọ kó pẹ̀lú àwọn pàdé mi, especially tí fúngbẹ́ bá wà ń bẹ̀. Ah, bàbá, kí n tó wọlé bí àkọ́ bíi 5 alẹ́ gbàbẹ̀ gan, á tún gbàbẹ̀ já sí gbòòrò àbẹ́ mọ̀ ẹ̀rọ ayé wà náà ìjà ṣẹ̀rọ bí abẹ́ ọ̀dọ́ yẹn ni ètò ẹni tó pé má ṣù má tọ̀ ni má lọ bí òníwèé ìgbélu má lọ bẹ̀yàn ní kinní kan. Ẹ wo àwọn náwó sàrà Nàìjíríà ni, no tax, no nothing. Kò ń tẹ̀sí tẹ́tún wà ní ilé tẹ̀tún wà rán lásán, ó ṣọ́ fún mi dákú kí n máa náwó lọ. Àwọn pàdé mi mo kàn ṣayé fún wọn ni mo pẹ́ wà ní ẹ̀yin náà mọ̀.
Look, gentleman, àwọn Yorùbá náà ni wọ́n máa ń pọ̀wé. Wọ́n ní ìjàkùmọ̀ kì í rìn sàn. Ọmọ tá a bá bí rẹ̀ kan kì í rìn rò. Gbogbo à ń jáde lọ, à ń wọlé 2, 3 yẹn. Èmi ò fi taratara nífẹ̀ẹ́ sí o. It's not good, at least for your own safety too. Now look, gbogbo fàájì tó bá ti ṣe níta between 9, 10, I mean, it's enough. Kó padà wá sílé, kó wá sunrun ẹ. Mi ò like ẹ o, ṣó ti gbọ́?
Mo ti gbọ́. Ṣẹ́yìn tó bá ti tó time tèmi náà fẹ́ settle down bíi tiyín báyìí, èmi náà change. Máa fáwọn èèyàn pé ẹ mọ̀ máa rìn lọ́sàn-án mọ́, ẹ máa délé bí nǹkan bíi 11 o'clock, 10 o'clock, ṣé ayé ìṣàyẹ̀ mi jọ.
Really? Actually, mo fẹ́ dé bank náà kí n change dollar yẹn sí náírà. Bó ti mọ̀ pé àwọn yẹn ò ní, wọ́n lè má gba dọ́là tàbí kán má tẹ̀ appreciate ẹ̀. So, tí n bá ti change ẹ̀ tán, I will make the payment.
Èmi ni o.
Ìwọ náà lè kọ́ bẹ́ẹ̀.
Wọlé wọlé wọlé.
Jókòó. Jókòó.
Ẹ
Wọ́n ló lè sọ̀rọ̀ àbí? Ó lè sọ̀rọ̀ jù.
Dájú sílẹ̀, dájú wọlé.
Ẹ̀gbọ́n ẹ̀ tó ló ṣẹ̀ṣẹ̀ dé láti wẹ́rẹ́ báyẹn ń kọ́ báyìí.
Mi sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ lọ sọ̀rọ̀, ó sọ kí ni? Ó yá dọ́là náà dà.
Gentlemen.
Dájú sọ̀rọ̀.
Oh, sorry.
Ṣàtọ̀ gentleman lójú ẹ ni.
Sorry ma, sorry ma. Ẹ má yìnbọn. Ẹ jọ̀ọ́, ẹ má yìnbọn.
Lójú bọ̀lẹ̀. Okay. Dọ́là yẹn dà.
Àlówó kan nulẹ̀ àní dọ́là sínú ilé àbí ẹ̀gbọ́n àlówó nulẹ̀ yìí.
Mo fẹ́ kí fìbọn fọ́ orí ẹ̀ dànù ni. Ṣé ìbá ṣe é bíbá yìí? If you are here to play, màá fìbọn fọ́ orí ẹ̀ dànù.
Dáhùn kí ló ṣe é náà ó fọ́kọ̀. Yàrá mọ́. Sórí bó ṣe tẹ́wọ́ yẹn, tó tẹ́wọ́ bí olùgbàlà.
Mo ń bínú, mo ń bínú down. Lójú bọ̀lẹ̀. Lójú bọ̀lẹ̀.
Ṣé wọ́n ti lọ?
I'm real estate.
We actually leaving. So okay. Oh, okay. Yes, we got to go back to America. Ah, Akin, Akin, how they say late, huh? Ah, 20 years in America. He said 20 years. Ah, gbèsè, gbèsè.
Mo ti sọ fún ẹ several times pé kó má máa jẹ́ kí èékánná ẹ̀ máa gùn tó yìí kó tó máa fá ilẹ̀.
Ṣé èékánná mi tún gùn tó báyìí?
Kò gùn tó báyìí, at least 2 weeks. Ah ah, fọkùnrin, ó ṣáà kì í ṣobìnrin.
Jọ ṣé n tó ní ṣe jàre bí mo tẹ̀ ṣe wà ebi ló ń pa mí, kò tètè lọ fún mi lóúnjẹ jù nítorí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Yes, who is it? Ah ah. Ọ̀rẹ́ mi.
Brother.
Ọ̀gá.
Talks.
Alpha. Kí ló ṣẹlẹ̀? Ọ̀gá o. Ọ̀rẹ́. Kí ló ṣẹlẹ̀? Sandra.
Yes, baby.
Meet fiancé mi, Sandra. Sandra, meet Akin.
Ah, live story. Ọ̀rẹ́ tí yé mi. Ẹ pẹ̀lẹ́ máa ṣe wá pa.
Wà okay.
Wọ́n kí ló dé tá a bá dé bí wọ́n lè ṣe lọ ni?
Bí ká lọ tọkàn lẹ̀ dé àbí ká dé tọkàn lẹ̀ ṣe lọ, kí ló dé ẹ̀ sá fún wa ni?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. School ló máa ń fà á.
That's okay. Sherry, education is the best legacy.
Yeah.
And make sure pé kàwé yín. Ọlọ́run àfàlùbáríkà sí.
Ti gbọ́.
Necessary.
Baby, ó ṣàrántí birthday party ọ̀rẹ́ mi.
Ṣé Lọlá?
Àánú tó máa ṣe next week. Ó dẹ̀ jẹ́ ká invite ọ̀rẹ́ ẹ̀ náà.
Okay. Akin, ṣó o mind?
Ẹ̀yin fẹ́ kí mi tẹ̀lé yín lọ sí party?
Yeah.
Then that's a good business. So let's stop business. Ilé fẹ́ sọ.
Name your price.
No, I'm serious. I'm a businessman to the core. Ìlú gangan lẹ fẹ́ san.
Èmi ní kó tẹ̀lé mi lọ sí ọjọ́ ìbí ọ̀rẹ́ ìyàwó tèmi, ìwọ ní kí èmi sanwó fún ẹ. Akin lẹ́nu tiẹ̀.
Ṣé ẹ rántí pé ẹ ṣe máa sanwó níjọ́ gbéyàwó mi?
Òótọ́ ni pé a máa wá dọ̀bálẹ̀ ń bí yín. Àmọ́ kó tó di pa wá dọ̀bálẹ̀ àbá wa sanwó. Àwa náà kọ́ gbọ́ lọ́wọ́ yín.
Ẹ má worry, a máa san gbogbo ẹ̀ pọ̀ fún yín.
Ìjọ́ wo ni kíní ẹ bọ́ sí?
Next week Saturday. Ẹ má worry, máa keep yín informed because irú àwọn èèyàn bíi tiyín báyìí, cute guys, la need ní party yẹn. Ẹ mọ nǹkan, ẹ jẹ́ kí n excuse ẹ̀yin àtọ̀rẹ́ yín sìn kẹsàré ẹ jẹ́ lọ pa nǹkan pọ̀ fún yín.
Oúnjẹ yẹn better. Torí mo fẹ́ break news lẹ́yìn. Mi ì jẹ́ ní ẹ̀rí. Kò mọ kọ́kọ́, kò lè ṣe yànyà.
Ah, ọ̀rẹ́.
Kò lè gbómi lé náà. Ṣé ìyàwó ilé ẹ̀fẹ́ tó bá ṣe ṣe?
Àríyá ti lọ reconcile. That's nice. Yeah. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí DJ bá mi lọ volume music yẹn. Thank you, thank you. In fact, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gan-an. Mi ò tẹ́ mọ̀ pé ti bẹ̀rẹ̀ àríyá ní sitting room bíi. Kẹ́tù àṣẹ ń sọ fún mi lókè pé àwọn tí set oúnjẹ sí garden òun ní òkè kí tí ẹ sọ̀kalẹ̀ ni mo rí pé ẹ̀yin tí fire on. In fact, that's nice, that's nice, that's nice. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má excuse me torí madam of the house, that is the mother. Ó wà ní airport lọ́wọ́lọ́wọ́, wọ́n ṣẹ̀dé láti Dubai, so mo fẹ́ sáré lọ gbé wọn káwọn náà lè meet up with the party, so ẹ máa excuse me. Before I go, photographer.
Sir.
Yeah, mi pẹ̀lú àwọn ọmọ mi.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ kí n arrange.
Sorry. All right, all right. Okay. Yeah. Okay. Another set, another set, another set. Yeah. Okay, àbúrò mi dà. Abike. Oh yeah. Kule.
Daddy like diamond.
Thank you. Yeah. Really now, really smile. Eh? Okay. All right. Yeah. So now, tí ẹ dúró, àwọn ọ̀rẹ́ tí mo tún rí tí wọ́n tún wọ all blue ńkọ́?
Yeah, ẹ wọ́n wà ní garden, sir.
Wọ́n wà ní garden. Mo pè é kí n tó tí màmá fi dé, màá tún ti ráwọn set mi tọwọ́ red.
Daddy, one minute. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, sir. In that case, a máa need láti lọ gbé cake wa. Ẹ gbọ́dọ̀ fi cake yẹn ya picture pẹ̀lú celebrant.
Okay. No problem.
Sáré lọ gbé ìkan náà àwọn set of cakes yẹn.
Oya, ṣé ká tún gbé table àbí? Right. Easy. Yeah. Okay.
Ó ti wà okay báyìí.
What?
Jesus, sir.
All right.
J E S U
Yes, ẹ jọ̀ọ́, kó tó di pé mo lọ, mo fẹ́ kẹ́ bá mi kọrin fún ọmọ mi. One, two, go.
Happy birthday to you. Happy birthday
to you.
Happy birthday to you, Anu. Happy birthday to you.
Hip, hip, hip.
Hooray! Thank you very much. Ẹ má jẹ́ kí wájú kó pẹ́ ní airport. Thank you very much.